Dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tó orílẹ̀-èdè Nàìjíríà tó ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17, Flamingos, Bankole Olówó Òkèrè, ló ti kún fún ayọ̀ lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù Flamingos tó jáwé olúborí fún ìgbà kẹta níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé FIFA Under 17 Women's World Cup gẹ́gẹ́ bí ó ti ṣe ń lọ lórílẹ̀-èdè Dominican Republic. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n na orílẹ̀-èdè olùgbàlejò Dominican Republic pẹ̀lú àmì ayò 1-0 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tó kẹ́yìn níbi ìsọ̀rísọ̀rí ní àárọ̀ yìí. Shakirat Moshood ló gba góòlù kan ṣoṣo náà wọlé tí ó sì jẹ́ góòlù ẹlẹ́ẹ̀kẹrin rẹ̀ níbi ìdíje náà èyí tí ó ń lọ lọ́wọ́. Ikọ̀ agbábọ́ọ̀lù Flamingos ni wọ́n wà lókè téńté pẹ̀lú àmì 9 nínú ìpele ìsọ̀rísọ̀rí èyí tí wọ́n wà. Bankole Olówó Òkèrè ló ti wá sọ ọ́ di mímọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà wípé inú òun dùn fún àwọn agbábọ́ọ̀lù náà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe àṣeyọrí látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ìdíje náà. Ó ní òun mọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni yóò le koko bí ojú ẹja tí àwọn gbọ́dọ̀ fi gbogbo agbára àti okun àwọn sí. Òun dúpẹ́ wípé àwọn agbábọ́ọ̀lù yìí tí wọ́n jẹ́ obìnrin ni wọn kò ṣe bẹ́ẹ̀ ni wọn kò mú ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní yẹpẹrẹ. Bankole Olówó Òkèrè ló wá sọ di mímọ̀ lákòótán ní pé bó tilẹ̀ jẹ́ pé àwọn fẹ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù United States of America ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ quarter final lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé, àwọn yóò gbìyànjú láti ṣe àṣeyọrí mìíràn. Ẹni tí ń ṣe ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF, Patrice Motsepe, òun ni ó ti sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tó wáyé láàrin orílẹ̀-èdè Libya àti Nàìjíríà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tó yẹ kó wáyé èyí tí kò sì wáyé mọ́ níbi ìdíje kò mẹ́sẹ̀ yọ. Patrice Motsepe òun ló sọ eléyìí níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn níbi tó ti bu ẹnu àtẹ́lu ìṣẹ̀lẹ̀ èyí tí wọ́n fi pa àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles tì ní pápákọ̀ òfurufú torílẹ̀-èdè Libya ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ èyí tí ó yẹ kó wáyé ní ọjọ́ náà. Patrice ó wá sọ di mímọ̀ pé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ni kò bójúmu tó, òun kò sì lè sọ ọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ látàrí wípé àwọn tí ń ṣe iṣẹ́ ìwádìí lábẹ́lẹ̀. Tí àwọn bá ṣe ìpinnu àṣekágbá, àwọn yóò sọ irúfẹ́ ìgbésẹ̀ tí àwọn fẹ́ gbé fún orílẹ̀-èdè méjèèjì náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé àwọn kò ní fi àyè gba irúfẹ́ ìwà yìí lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀. Bí ẹ kò bá gbàgbé pé ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti Libya ìkejì ló yẹ kí ó wáyé ní ọjọ́ 15 oṣù kẹwàá ọdún 2024. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, Xabi Alonso, ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Boniface ni yóò máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé lónìí níbi ìdíje UEFA Champions League kojú ikọ̀ agbábọ́ọ̀lù Brest. Victor Boniface ni yóò fi ara ṣèṣe níbi ìjàmbá ọkọ̀ èyí tí ó wáyé lówùúrọ̀ ọjọ́ Àìkú. Gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù náà ti ṣe ní ìfarapa, bó tilẹ̀ jẹ́ wípé kò pọ̀ gẹ́gẹ́ bí àwọn ènìyàn ti ṣe ń wò ó. Gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù ẹni ọdún 23 ni wọ́n ti wá sọ ọ́ di mímọ̀ lórúkọ rẹ̀ wípé kò láǹfààní láti ṣe ìgbáradì pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ látàrí ìṣẹ̀lẹ̀ náà. Xabi Alonso gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá rẹ̀ ló ti wá sọ ọ́ di mímọ̀ pé àwọn fẹ́ fún agbábọ́ọ̀lù yìí ní ìsinmi látàrí ìṣẹ̀lẹ̀ èyí tí ó ṣẹlẹ̀. Torí náà ni agbábọ́ọ̀lù yìí kò ṣe ní láǹfààní láti kópa pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ lórí pápá nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Brest lónìí níbi ìdíje UEFA Champions League. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Gerard Piqué, àti ìyàwó rẹ̀ Shakira, olórin tàkasúfèé tó ṣe bẹ́ẹ̀ tó jẹ́ gbajúgbajà dáadáa, Piqué ló ti wá sọ̀rọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn ọdún 2 tí àwọn méjèèjì pínyà. Shakira, ẹni ọdún 47, ló kéde wípé òun fi òpin sí ìrìn àjò ìbáṣepọ̀ wọn èyí tí ó wáyé fún ọdún 11 nínú oṣù kẹfà ọdún 2022, látàrí bí wọ́n ṣe fi ẹ̀sùn kan Gerard Piqué wípé kò jẹ́ olótìtọ́ níbi ìbáṣepọ̀ náà. Látìgbà náà ni ẹni tí ń ṣe olórin gbajúgbajà náà, ọmọ orílẹ̀-èdè Colombia, ti fi oríṣiríṣi ẹ̀sùn kan Piqué, kódà tó tún fi ìwà rẹ̀ kọ orin nínú àwo orin kan tó gbé jáde sẹ́yìn. Gerard Piqué ló ti wá jáde láti ìgbà náà, ẹni tí ó ti tẹ̀síwájú nígbà tó ti lọ fẹ́ arábìnrin mìíràn, ẹni ọdún 25. Gerard Piqué ló wá sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àjọ CNN wípé gbogbo ohun tí Shakira ń sọ, ó sọ dáadáa, ṣùgbọ́n kò sọ ọ̀rọ̀ náà kúnlẹ̀kúnlẹ̀, kò sọjú abẹ́ǹkó bí ọ̀rọ̀ náà ṣe rí. Gerard Piqué wá ní òun ò ní sọ púpọ̀ nínú ọ̀rọ̀ náà bí kò ṣe pé òun dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn bíi ojúlùmọ̀ àti àwọn mọ̀lẹ́bí òun tí wọ́n fi àtìlẹ́yìn hàn fóun lásìkò tí òun la ìṣòro náà kọjá. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, Barcelona, Thierry Henry ló ti sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, Rodri, ni ó yẹ fún àmì ẹ̀yẹ Ballon d'Or ti ọdún 2024 ṣáájú ìgbà tí ayẹyẹ ife ẹ̀yẹ náà yóò máa wáyé. Bákan náà ló sọ di mímọ̀ pé Vinicius Junior, agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ni kò tọ́ sí àmì ẹ̀yẹ náà. Thierry Henry, ẹni tí ó sọ̀rọ̀ níbi ètò kan ní àná òde yìí lẹ́yìn tí wọ́n wo ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti Borussia Dortmund tán, níbi tí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù Vinicius Junior ti gbá góòlù oníbẹ̀ta wọlé, ìyẹn hat-trick. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé òun mọ̀ wípé àwọn èèyàn fi ojú sí Vinicius Junior lára láti gba àmì ẹ̀yẹ náà, ṣùgbọ́n òun yóò lérò rẹ̀ wípé kí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn kó gba irúfẹ́ àmì ẹ̀yẹ náà. Ó ní irú eléyìí ni ó máa ń ṣẹlẹ̀ lọ́pọ̀ ìgbà tó jẹ́ wípé àwọn èèyàn kì í dìbò fún àwọn tó jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn bíi ayé Xavi àti Andrés Iniesta, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe dáadáa sí, àti pé àwọn èèyàn gbàgbé wípé àwọn agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn ni wọ́n máa ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn agbábọ́ọ̀lù iwájú láti máa rí ògo wọn lò. Thierry Henry sọ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo, Vinicius Junior òun ni ó gba ìdíje UEFA Champions League pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ní sáà tó kọjá, ṣùgbọ́n kò láǹfààní láti gba Copa America. Bákan náà, Rodri náà ò láǹfààní láti gba UEFA Champions League, ṣùgbọ́n ó gba Euro 2024 pẹ̀lú orílẹ̀-èdè Spain. Lákòótán, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Vincent Kompany, ló ti ṣe bẹ́ẹ̀ gbé oríyìn fún agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Pau Cubarsi, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé Pau Cubarsi yìí, ẹni ọdún 17, òun ni ó ti jẹ́ ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù adi ẹ̀yìn mú tí ó ní ọjọ́ ọ̀la rere lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó sọ di mímọ̀ pé ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù yìí ló ti jẹ́wọ́ ẹni tí iṣẹ́ yé bí àgbàlagbà látìgbà tó ti bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ rẹ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Gẹ́gẹ́ bí Kompany ti wá sọ di mímọ̀ wípé agbábọ́ọ̀lù yìí ní ọjọ́ ọ̀la rẹ̀ yóò dára, tí ó sì wà pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù tí ń ṣe dáadáa lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Bí ẹ kò bá gbàgbé ni pé Cubarsi yìí ló ti ń rí ògo rẹ̀ lò ṣe dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lábẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun Hansi Flick látìgbà tí sáà yìí ti bẹ̀rẹ̀. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan níṣẹ́ wa o. Ire o, ire kàbìtì.